Sallallahu alayhi wa sallam. Anna nabiyyi sallallahu alayhi wa sallam.
Ọlọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ Ànábì Muhammad mo ti gbà wá. Wọ́n sọ báyìí pé.
Qala ya Mu'adh.
Ọlá Ànábì ní wọ sàábì mi tó ń jẹ́ Mu'az.
Hal tadri ma haqqullah ala al-ibad?
Ìjọ ọmọ ìtí ń jẹ́ ìwọ Ọlọ́run.
Ma haqqullah kíni?
Kí ni? Akramakallah. Ìjọ ọmọ nǹkan tí ń jẹ́ ìwọ Ọlọ́run lórí ẹrú rẹ̀ tọ́lọ̀ fẹ́ gbà lọ́wọ́ ẹrú.
Ala al-ibad. Wa ma haqqul ibadi ala Allah?
So ìjọ sì mọ̀ nǹkan tí ẹrú fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run rẹ̀.
La. Wa ma haqqul ibadi
Kí tún wá ní ìwọ ẹrú tí ó gbà
ala Allah?
lọ́dọ̀ Ọlọ́run.
Qultu Allahu wa rasuluhu a'lam.
Sàábẹ́ náà wọ́n fún ànábì lésì pé ànábì àtọlọ́run rẹ̀ nìkan ni wọ́n mọ̀.
Faqala an-nabi.
Ànábì wá fún lésì padà.
Haqqullah.
Ó ní ẹ̀tọ́ Ọlọ́run.
An ya'buduhu.
Òun náà ní pé kò sí tó fẹ́ gbà lọ́wọ́ ẹrú nù o.
Ẹwẹ̀ tọ́tọ́ Ọlọ́run tó fẹ́ gbà lọ́wọ́ wa. Gbogbo ẹni tí ẹ bá kírun ẹ ráyé wá, ayé òsì, ayé òfò ló ń tọ̀ wá. Ẹ sọ fún bọ́kọ ní bá kí wákàtí márùn-ún tíyàwó rẹ̀ ọba kí, ìyàwó òfò lọ́fẹ́. Ìyàwó ní bá ń lọ mọ́sálásí tí ń kí wákàtí márùn-ún lẹ́ẹ̀mẹ́wàá, tọkọ wá jòkó kalẹ̀ tó ṣe rẹ̀ gẹ̀dẹ̀ kalẹ̀. Tí wọ́n ń gbé sáwọn bá ń ṣàdúrà kù fún mú. Wọ́n ti gbẹ́sẹ̀ àárẹ̀ iná lọ lọ. Ayé òfò lọ wá. Kọ̀sẹ́sì ní inna dina inda Allahi Islam wa man yabtaghi ghayra al-Islam dinan falan Ọlọ́run wa mú falan wà láàrin. La ilaha illallah. Kọ̀sẹ́sì kan mọ́ lẹ́yìn Islam dáǹsì. Gbogbo àwọn méjì ró wọn kàn wọ́n jalè láàrin ara wọn ni. Ẹ bá lọ wo kìnìún tán so kọ́ ẹ oògùn kankan kọ́. Wọ́n fi kìnìún kan wọ́n sìn ní wọ́n sìn.
Ìgbóná tó sì ga.
Ẹ bá sọ eléyìí lẹ̀ tó sọ tọ̀hún lẹ̀ yóò burú wálẹ̀. Ẹ bá ń bà báyìí. Yóò lọ òkè wì lójì, irọ́ wọn ń pa olè ní wọ́n, jìbìtì ní. Jìbìtì ní idán ní eégún kan bẹ́ẹ̀ bá dàn. Ẹ dáná sí kò ní tó yọ máa gbé òtútù òtútù. Wọ́n wá dáná sí kókó, yọ wá jókòó mẹ́ òun ò jókòó mẹ́, irọ́ ni idán ni.
Idán ni, ó ti kú bẹ́ẹ̀.
Iná. La ilaha illallah. Iná tí ó fò mọ́ igi tútù tí ó sì jó yányán, igi tútù. Ẹ má gbádùn Ọlọ́run tí ń bẹ lára náà ni. Iná eléyìí tó wà kìí ṣe fún náà yìí tàbí àmọ́ o. Ẹ dákun ẹ̀yin àjẹ́, ọ̀dọ̀ wọn yín o. Ẹnu wọn bá yín ra písà, ṣàwámà yìí ń da ẹran bẹ láàrin òun náà. A iná ń bẹ o.
Confirm.
Bàbá aláburú, ẹ dákun, iná ń bẹ o. Ó ń sẹ́ẹ̀bù, iná ń bẹ o. La ilaha illallah. Ọlọ́run ní sọ̀rọ̀ kọ́ mọ́ sí bẹ́ẹ̀ o.
Ìyá TikTok nìkan tí ò sẹ́sìn Ọlọ́run.
Òun èkírun kèé la sàlátù kè àfi tíkítọ́ọ̀kì. Ọ̀tọ̀ lẹni tí ń ṣèyàwó, ọ̀tọ̀ lẹni tó fọ́n igbá àyàbọ̀ ọ̀tá rẹ̀ gẹ̀dẹ̀ bí oòrùn ọmọ. Ah, la ilaha illallah. Wala yushriku bihi shay'an.
Lẹ́yìn rẹ̀ kó má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run bó ti wù ọ́ mọ́.
Thumma sara sa'atan.
Ànábì sọ bẹ́ẹ̀ tán. Ẹ yòókù Ànábì wa Muhammad. Ànábì èrò ọ̀rọ̀ pọ̀ nítorí àwọn tí ń bá sọ fún ọba àlẹ́ gbọ́ yé, ó wá dákẹ́ lórí rẹ̀. Wọ́n tún wá rìnrìn bí wákàtí kan.
Faqala an-nabi.
Ànábì tún wá padà sọ́dọ̀.
Ya Mu'adh bin Jabal.
Ó ní wọ Mu'adh ọmọ Jabal.
Faqultu labbayka rasulallahi wa sa'dayk.
Ó ní mo wá ní mo jẹ́ pé rẹ̀ ìwọ òjíṣẹ́ ńlá torí mo soríire lára ẹ̀.
Qala hal tadri ma haqqul ibadi ala Allah?
Ó ní ìjọ tún wá mọ̀ nǹkan tó jẹ́ ìwẹ̀ ẹrú tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ó ṣe fún un.
Idha hamma fa'alu dhalika.
Nígbà tó bá ti ṣe tọ́lọ́run ní òun fẹ́ kó ṣe fóun tí ò ṣẹbọ pẹ̀lú rẹ̀ tó sì sìn.
Qultu Allah wa rasuluhu a'lam.
Àfa sàábé tún wá ń dá lóhùn wípé Ọlọ́run ló mọ̀ ọ́n, òjíṣẹ́ rẹ̀ nìkan ló mọ̀ ọ́n.
Qala fa inna haqqal ibadi ala Allah.
Ọwọ́ á ní ọ̀wá rí ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ ẹrú tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀.
Idha fa'alu dhalika.
Bọ́ bá ti ṣe tọ́lọ́run ní ó ṣe.
An yudkhilahumul janna.
Tọ́lọ́run ó sì fà á lọ́wọ́ ẹgbẹ́ ọ̀yá ẹmu wà ní Jánnà lọ.
وقل استغفروا ربكم إنه كان
Ẹ jẹ́ á tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, aláforíjì ni kò foríjì gbogbo wa.
الحمد لله.
Ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe.
رب العالمين.
Ọba tó dá gbogbo àgbáńlá ayé.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
مالك يوم الدين.
Ọba olùkápọ̀ ọjọ́ ẹ̀san.
والصلاة والسلام على رسول الكريم وعلى آله وأصحابه وسلم.
Ìkẹ́ Ọlọ́run ọlọ́ọ̀lọ́run. Kó máa bójíṣẹ́ ńlá alápọ̀nlé ni. Àwọn ará ilé rẹ̀ kó máa bá wọn lẹ́yìn náà.
أما بعد. عباد الله.
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run.
الإيمان بالملائكة.
Lẹ́yìn ìgbà tó o bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run tán, ó tún wá ní ìnígbàgbọ́ pẹ̀lú àwọn màláíkà Ọlọ́run.
Ẹ̀rí pé kéwù ti pọ̀ láyé. Kọ́dà àwọn ọmọ kéwù wọ́n ké ó sì kéwù débi pé wọ́n pé kò sí màláíkà. Àwọn àgbákò kéwù ti wà nísìn.
Tí Kùránì sì sọ̀rọ̀ màláíkà.
Kùránì sì ń sọ̀rọ̀ màláíkà. Àwọn kan tí wọ́n èèpọ̀ mọ́ 30 ọdún, àwọn sì ń bí òsì màláíkà.
Àwọn kan lè gbọ́dọ̀ mú tẹ̀sùbà lọ́wọ́.
Ń bá fà lọ́wọ́ kọ́ gbà lọ́wọ́ mi ni o. Ajisamun makhluqatun min nur.
Abara ni wọ́n dá wọn látara àmọ́lẹ̀ ni wọ́n ti dá wọn.
La yakulun.
Àwọn tá a wí wọ̀nyí wọ́n èé jẹ.
Wala yashrabun.
Wọ́n èé mu.
Wala yanamun.
Wọ́n èé sùn, wọ́n èé sì ṣe lọ́kọ láyà pẹ̀lú obìnrin kankan.
Wal imanu bil kutub.
Ká tún wá nígbàgbọ́ pẹ̀lú àwọn tírà Ọlọ́run.
At-Tawrat.
Àkọ́kọ́ ni Àtàwọ́rá.
Wal Injil.
Ẹlẹ́ẹ̀kejì ni Ìnjílà.
Waz-Zabura.
Ẹlẹ́ẹ̀kẹta ni Zabura.
Wal Qur'an.
Ẹlẹ́ẹ̀kẹrin ni Kùránì tá a fún Ànábì wa Muhammad.
Was-Suhuf Ibrahim.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń ló gbajúmọ̀, àmọ́ àwọn tírà míì ń bẹ tá a tún fún àwọn ànábì rẹ̀.
Was-Suhuf Ibrahim wa Musa.
Inú rẹ̀ náà ni tírà tá a fún Ànábì Ibrahim. Inna hadha lafi suhufil ula, suhufi Ibrahim wa Musa.
Wal iman bir-rusul.
Àwa nígbàgbọ́ pẹ̀lú àwọn òjíṣẹ́.
لأن الله تعالى قال.
Torí Ọlọ́run ọba àlékè ọlá yín sọ báyìí pé.
لا نفرق بين أحد من رسله.
Gbogbo àwọn ànábì mi bí wọ́n ṣe pọ̀ tó, kò sí ẹlẹ́yàmẹ̀yà láàrin wọn bẹ́yìn ṣe ń yà lónìí. Kò sí ṣe tiẹ̀ ń ṣe tèmi bẹ́yìn ṣe ń ṣe tiyín ṣe tiẹ̀ lónìí.
والإيمان باليوم الآخر.
Ká wá nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ kan yìí nínú ìmánì lọ́wọ́.
Ẹgbẹ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú kọjá kìí àmọ̀ ń bẹ a Olúwa o, gbogbo ń tá a fi pamọ́ ń jọ́nà wọn fọ́n bọ́ta. Ẹni tí ń balẹ̀ jẹ́ láàrin wa tá a tún mọ̀ tá a tún bọ̀rọ̀ lọ, àṣírí òtún jọ́nà. Ẹni tí ń dalé rú ta àmọ́ tá a ṣe bóun ní tó lé ní tá a tún lọ bọ̀rọ̀ lọ tóun tún gbé lọ bí ọ̀gẹ̀dẹ̀ lọ́dọ̀ àwọn ìyá àwọn àgbàlagbà tí wọ́n mú kálukú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Aláàjì sáfì tí wọ́n rí pọ̀rọ̀ tiẹ̀ lé kankan kan, wọ́n ní ẹgbẹ̀gbẹ̀ lọ́wọ́ rẹ̀.
Gbogbo adáwó mọ́sálásí.
Wọ́n gbọ́dọ̀ àjí Aláàjì ẹ̀yin dà àárín yín ń náà lórí ọ̀rọ̀ yìí náà ni
La ilaha illallah. Gbogbo adáwó mọ́sálásí.
wọ́n gbèsè wá rí, wọ́n gbèsè wá rí o. Eléré ẹbí obìnrin tí wọ́n náà fẹ́ lè ju wọ́n tún gbé di ọ̀gẹ̀dẹ̀ dé níbi ẹgbẹ́ wọn, wọ́n tún fi lélẹ̀ mú àwọn ìyá tó ní ẹ máa lọ yìí yìí yìí. Nígbà àwọn alájà sọ fún wọn tó jí, àwọn alájà náà gbọ́rọ̀ mọ́. Wọ́n bá alájà ṣé gbogbo ń tà ń sọ ṣé ń gbọ́? Ń ọ̀gbọ́ kankan mọ́. Ẹ̀yin ìyá àwòrán yín jáde kìámà àṣírí yín ó tú. Wọ́n bẹ ẹsẹ̀ kan lọ́dọ̀ ẹlòmíì kọ́ lẹ́sẹ̀ rìn mọ́. Wọ́n kọ́ ṣàánú ẹ̀ nǹkan rí ìfilélẹ̀ báyìí. Nǹkan rí ìfilélẹ̀ ńgbọ̀ ya wọn bí àá á sọ fún bàbá là ń jẹ́ bẹ́ẹ̀ ìyá kẹ́ ọ̀rẹ́ rìn. Ẹ ilẹ̀ ilẹ̀ ọ̀láyà inú Ọlọ́run. Wọ́n sì sọ ẹlòmíì dà àbọ̀. Ó ní gbogbo ilé bá sùn wọ́n gbé wọ̀ òun ní sùn wọ́n dé. Wọ́n gbé lọ síbi tó ó kí oyè ọpẹ́ mbẹ́, wọ́n gún lábẹ́rẹ́ gún gbogbo ẹ̀ ó ti yẹn kálukú dànù. Wọ́n gbé oorun ògùn yìí. Oògùn tá a lò fún fẹ́ lọ́n 50 ní bẹ́ẹ̀ bá lo ọ̀sẹ̀ kan ní òtò yìí. Ẹni tó náà ní ìwé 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 kálukú lò ó. Wọn máa ní ọmọ ṣe ó láìla. Àmọ́ ìyá mi náà tún wá wọ́n síbítù wá bí òkú àyìn yóò wú. Ọlọ́wọ́n wọlé alábàá rí àbí ẹ̀yin nu Ọlọ́run ó ti gbá kìámọ̀ á lu omi afẹ́ pàkà àmọ̀lẹ́kọ̀ọ́ tó mọ̀. La ilaha illallah, la ilaha illallah. لأن الله تعالى قال لا نفرق بين أحد من الرسل والإيمان باليوم الآخر ويوم عقيم.
Ọjọ́ àlìkìyámà tá à ń wí yìí, ọjọ́ àgàn ni, kò Mi mọ́ lẹ́yìn rẹ̀.
Yawma tubki sarair.
Ọjọ́ tí gbogbo àṣírí ọmọ tú.
Tubla sarair.
Ọjọ́ tí gbogbo àṣírí ọmọ tú, ẹ̀tọ́ dáwọ́ mọ́sálásí tó tún jọ ń ṣépè, àṣírí òtún jọ náà.
Fama lahu min quwwatin wala nasir.
Kò sálágbára kan jọ náà tí ó ní mo lágbára.
Wala nasir.
Kò sónírànlọ́wọ́ kan tí ó ní mo lè ràn ọ́ lọ́wọ́.
Wala ghaibin.
Kò sẹ́ni tí ó sọ pé ìráyè mo bísí lónìí, Ọlọ́run ilé ìwádìí tó ti ní ẹ̀fọ́.
Yawmul jazaa.
Ọjọ́ tó ṣe kójú ẹ̀san ni.
Wal iman bil qadar.
Ká wá nígbàgbọ́ pẹ̀lú kádàrá wa.
Khayrihi wa sharrihi.
Oore ló bá gbé wá ní àsìkò tó gbóore wá mọ̀ pé kádàrá ni.
Qada'ullah. Qada'ullah.
Ìdájọ́ Ọlọ́run.
Muhitun bil ibad.
Ọ̀rọ̀ kiri ká gbogbo tí ń jẹ́rú rẹ̀ ní bó ṣe ṣe kòkó yìí.
Bí gbogbo wa tó àwọn mọ́sálásí lónìí, àtẹ̀ntì ń bẹ́ńtà, àtẹ̀ntì ń bẹ́nu ilé, kọ́dà àtẹ̀ntì ń bọ̀ lójú ọ̀nà. Kádàrá Ọlọ́run, ìdájọ́ rẹ̀, ọ̀rọ̀ kiri ká wa ni. Ẹnìkan ọ̀bọ, Ọlọ́run mú kálukú ọmọ kádàrá rẹ̀. Gbogbo ètè èèyàn díẹ̀ tó jẹ́, ètè èèyàn díẹ̀ tó jẹ́, nǹkan náà àfin tí wọ́n ń dúró pa fún ọ, gbogbo ẹ̀ náà, kí ló dà? Kí ló dà? Ẹlẹ́mìí náà yín wó oògùn débi pé ẹ ti ẹ̀wọ̀n ara yín jẹ yín tẹ̀mí tẹ̀ ń sóògùn wọn. Ìlú awẹ́ nísìnyí, bàbá kan bẹ láwẹ́ ẹ̀, bàbá tó wọn tó gùn ní dáadó. Ẹlẹ́mìí alóògùn títí ó ní mo ti wà yín, mo ti gbódó mi.
Má ṣe bí ìta náà ni o.
Mo ti gbódó mi.
Ojú tó fi ń wò.
Àwọn ojú òfin wò mí tààrà, mo ti kọjá bí dájọ́ wà lánàá o, mo ti kọjá rẹ o. Ẹni ọba ní sínétọ̀ ní wọlé lẹ́ẹ̀kejì, a máa tán síbẹ̀, ó sì tán bẹ̀, kò sì ní. Ẹ fi gbogbo àdúgbò wa lẹ̀, ẹ wáyé, ẹ dá omi dúró ní ìyànà tẹ̀kíníkà. Àwọn ìyàwó wa ń sánná ní omi gbogbo àdúgbò mi báyìí. Káyìí ẹ wá wáyà yìí kẹ́ ẹ wá kẹ́ ẹ pé tọ̀ bọ́ọ̀lù mẹ́rin ní o. Gbogbo àdúgbò láti fún ààrẹ nìkan. Ọlọ́run kọ́kọ́ òsì kúrò lára wa. Ẹ̀yẹ tí wọ́n mọ̀ bọ̀ wá kàmpé nísìnyí, ẹ wá ti lọ sọ lójúlé kọ̀ọ̀kan ládùúgbò wa ní nísìnyí. Ee, àwọn obìnrin ọkọ̀ jáde, ẹ dákun, ẹ jáde ọgbà àdé wọn wá ní ẹ bá ti tẹ̀ka fún wa báyìí 10,000 ní o, ẹ wò sí. Ẹ wò yà, àwọn obìnrin kan sì gbọ́, àwọn ọkùnrin yìí náà, ẹni tó rò gbogbo fún wa, ó rò gbogbo lọ láti jẹrin kò rí mu, wọ́n ń gùn òun ni. Ọwọ́ pé wọ́n ní kinní kan Mustapha ń bọ̀, kinní kan tó ní yàyà kan Sẹ́ríkì Balógun kan ń bọ̀. Àwọn ọmọ kan lọ tẹ́lẹ̀, bí wíwí kú náà wọ́n kan bẹ́ẹ̀ ni yóò ti ṣe ní wíìnì, ó ṣe kan sọ́nà Ṣàngó. Máa pé tí ń sọ̀rọ̀ ní ẹ̀fọ́n 20,000 yóò dá fún ọ wọlé. Ẹ̀rí ń kẹ́ wò sí. Bàbá ti ń kí ẹjẹ́ àkójọ kásàdúrà kọ́ lọ́wọ́ gbòòsì kò lára wa, ẹ máa wọ ọrùn ọwọ́, ẹ máa kánjú. Níjọ́ tó ti wá kánjú náà tó ti lọ fìrìfìrì, kí ló ní?
Allah.
Kí ló ní? Tálẹ́ lè pè tó tayọ Ọlọ́run?
Allah.
Nígbà gbogbo wọn wá sínétọ̀ ní àdúgbò wọn wò dé, nígbà wọn ti débẹ̀ sí wọn wá mú.
Àsàlátù ń
Kò sómi ládùúgbò ní ọ̀nà ní kò sí.
Allah.
Ó sì jáde lẹ́sìpírẹ́sì. Àṣẹ mítìnì akirikiri èmi àtàwọn kọ̀mínítì wa ní akọ́lẹ́tà àwọn àbámọ́lòkè bàbá àgbẹ̀ tí wọ́n yìí. Gbogbo wọn lákòónú ọkọ̀ pé ẹ̀ńsó àgbàlagbà lẹ́yìn ká tì í ṣáájú. Akiri ọ̀dọ́ gbogbo wọn, kò sí kàtọ́ dáa lóhùn. A máa wá, a máa wá.
Àṣé wọ́n sá lórí ìgbà tí wọ́n ń wò sílùú tí wọ́n wá ipò ní àwọn náà rọ.
Ẹ wá dé orí ipò náà, ẹ wá yàtọ̀ nìkan mọ́. Wọ́n lọ kan aláàánú mẹ̀kúnnù. Ó débẹ̀ kan ló ní à ẹ má pa mọ́ ọ̀dájú mẹ̀kúnnù lòun o. Òun ti rí tó ń wá o, òun ọ̀dájú yín ni. Èwo la wá rí mọ́?
Èwo la rí?
Ọlọ́run ó bi yín léèrè. Wá sí mi lórí rédíò lánàá nù ni. Ó kú òkè àǹdọ̀wọ́ bonú sọ.
Inshallah.
Gbogbo gómìnà tó jẹ́ ńlọrin, Ọlọ́run ó bi yín torí ọ̀rọ̀ gbà kó ní ẹ jẹ ìyàwó àjọ Ọlọ́run. Kí èwo gómìnà tó jẹ tó wá gbà kó wá sí dáadáa fún wa?
Bàbá wa ń kọjá lọ gbòòrò tá a rómi ẹ̀rọ ẹ̀rọ wa dàbí ìgbà tọdún dé, omi ẹ̀rọ là ń wò yìí.
Ẹ sọ ká gbọ́. Ẹ bá wá dàdúgbò míì, àwọn sì dànù tí ń sí dàlẹ́ ni àwọn kan sì rí. Àá sì ń dìbò fún yẹn sí wa ń kà. Ìbò tiwa wa gbà kó lópin ìgbà tẹ́ ẹ bá ti ṣe dáadáa fún gbogbo community wa ládùúgbò wa yìí, sọ̀ráǹdì wa yìí. Ìyàlẹ́ ìjẹwájú Ọlọ́run bẹ́ẹ̀ bá wọlé tá a bá dìbò yín tẹ́ bá wọlé. Àfi tẹ́ ẹ bá túbá tẹ́ ẹ wá sí nǹkan fún wa ládùúgbò ni.
Allah.
Ẹ wá lọ da gbogbo ọ̀nà ọ̀dọ́ tí yín, ọ̀nà ilé bàbá yín. Akékèké mọ́tò ń pa wọ́n ní mọ́tò ń pa wọ́n lẹ́sìpẹ́sì yìí. Àwọn tí bá ń bọ̀ láti wọ́nà ọ̀nà jẹ́bà tó ṣe pé tààrà ní lọ kó gòkè kọ́ máa lọ rẹ̀ tí ò sí tí ó di lọ́wọ́.
Akramakallah. Ee, now.
Àwọn tá a bá yà àwọn ní ká gbà sàlẹ̀ akékèké wọn ní bàbá gómìnà láwọn ń bọ̀.
Ni wọ́n fi àtàkì wọn lánàá pé bàbá ẹjọ́ wọ́jà yín ó dé gbogbo àdúgbò.
Mọ́tò mẹ́ta.
Ẹjọ́ wọ́jà yín ó dé gbogbo àwọn òkèlè ní ẹjẹ́ ló dé gbogbo tí ọba dé. Ṣèjọba nìyí.
Allah.
Ṣé nílẹ̀-èdè làwọ̀ yìí ẹ̀ náà ní ẹ̀mí ẹ̀wọ̀ yìí òkú tí wọ́n kó mẹ́mú jẹrin àbíjà ọkọ̀ mẹ́ta ní páàkì òkú láì sẹ́ran. Wọ́n fọ́n dáadé nígbà tó kọ̀ dànù tí àwọn ẹrù bọ́ọ̀lẹ̀. Èèyàn ẹ̀yin lẹ́ jìyà rẹ̀. Bàbá wa ń sọ̀rọ̀ àwọn míì nílẹ̀ àká ìwọ̀n ní ẹ̀gbẹ́ tí ń sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì. Ní jẹ́ ọ̀rọ̀ ni. Tọ́ba ti pé wọ́n lọ fọ́ bọ́ọ̀lẹ̀ lẹ́yìn ọkọ̀ bá ń gbọ́, ó ti lọ láti jẹrin. Muhitun bil ibadi.
Kádàrá ọ̀rọ̀ ẹrú kiri ká ni.
Fastaslim.
Wá gbàfà fọlọ́run.
Ya akhi.
Ìwọ ọmọ ìyá mi.
Ala al-iman.
Wọ́n wá lànàbí wa Muhammad.
Waqa'a min al-kuffari yawma Uhud.
Wọ́n lọ ṣẹlẹ̀ pẹ̀lú kèfèrí kan lọ́jọ́ tí wọ́n jagun Húdù tí wọ́n ní wọ́n pa 70 sàábé sójú kan náà.
Waqa'a min al-kuffari yawma Uhud li Muhammadin sallallahu alaihi wasallam.
Wọ́n wá ṣẹlẹ̀ sànàbí wa Muhammad jọ náà.
Shajja ra'sahu sharif.
Wọ́n la nǹkan mọ́ ànábì lórí.
Wa kasara asnah.
Eyín ànábì wọ́n ọsẹ́ pẹ̀lú gbogbo tí wọ́n ta fún.
Wa kharra an-nabiyyu fiha.
Ànábì wó lulẹ̀ bí ẹ tó dákú.
Faqalu.
Àwọn wọ́n wá ń wí báyìí fún un.
Faqalu kuffar Makkah.
Àwọn kèfèrí Mẹ́kà wá ń wí jọ́ náà nígbà tá ànábì sùn.
Ayna al-baqun?
Àwọn tí wọ́n ṣẹ́kù dà, ẹ máa bọ̀ bẹ́ẹ̀ bá sí èrè nù ẹ̀yin mùsùlùmí.
Ayna al-baqun min al-muslimin?
Ẹ̀yin tí ẹ ṣẹ́kù nù mùsùlùmí ẹ jáde, olórí yín ní ti bẹ́lẹ̀ yìí kẹ́ wá fèsì ogun.
Wa fi dhalika yawma Uhud.
Níjọ́ Húdù gangan tí wọ́n pa 70 sàábé sójú kan náà.
Qila li Muhammad.
Màláíkà Ọlọ́run sọ̀kalẹ̀ yìí wọ́n ń wí báyìí.
Qila li Muhammad.
Wọ́n wá ń wí bá Ànábì wa Muhammad.
Ud'u Allah alayhim.
Ṣépèlé wọn. Àwọn tí wọ́n ṣe Ṣépèlé wọn.
Ud'u Allah alayhim.
Níkọ́lọ́ wọn lànà wọn, níkọ́lọ́ wọn pa wọn rẹ́.
Bí ti ṣe wá sí ìdí ẹ̀ wá gbé àyè wá, wá gbà létí pé ọ̀rọ̀ tẹ́ ń tọ́ gọ́ọ̀mẹ̀ntì mo ti kọ, èrè wọn ìyá wa ni wọ́n. Kọ́lọ́ wọn wá pé Buhari, kí lọ fẹ́ ṣe, wọ́n pè máa gún lódó pa. Èmi ẹ̀ sànàbì. Gún ní odó pa ká àwọn ẹ̀kọ́ ọ̀dá odó jọ fún. Ìjọ ìjà gbádùn ayé nù, àwọn kan máa ìjà aráàlú, àwọn kan nínú àwọn aráàlú, ìyá sì ń jẹ òun náà bá àwọn máa takò wa. Ud'u Allah alayhim.
Ṣépèlé wọn.
Ẹ̀rí, wọ́n sọ fún ànábì pé, ah, wọ́n wọ́n ṣe báyìí. Ànábì, ẹ̀rí, ànábì nu ojú. Ẹ gbọ́, bàbá débẹ̀ ní sẹ́ ẹ gbọ́. Ń nu ojú, kò rí náà dáadáa. Ẹ̀jẹ̀ níbà. Ń sì nu ojú. Wọ́n wá pé, ud'u Allah alayhim.
Ṣépèlé gbogbo.
Ọ̀yà, ṣépè Ọlọ́run. Bọ́ bá sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ní Ọlọ́run ọgbọ̀. Faqala an-nabi.
Ànábì wa sọ fún ẹ tí ń sọ pé kó ṣépèlé wọn.
Wa huwa yamsahu damma an wajhihi sharifi.
Ìsọ̀rọ̀ tá ànábì ń sọ̀rọ̀ ńjọ́ náà bẹ́ẹ̀ náà ní fọwọ́ nu ẹ̀jẹ̀ lójú ẹ̀.
Ẹ̀rí, yamsah.
Ń fọwọ́ parẹ́ inú.
Damma.
Ẹ̀jẹ̀.
An wajhihi sharifi.
Níwájú.
Ojú rẹ̀, ojú alápọ̀nlé ni. Ìyàwó rẹ̀ lọ́gbọ́n létí lásán, orí bó ti tán nulẹ̀. Wàláhì. Bàbá yìí, Ọlọ́run tó dáa fún ìjọba rẹ̀.
Ìyàwó náà ní sọ wá gbẹ́ ni, òun náà wá kó kinní dání.
La ilaha illallah. Ìyàwó wa náà yọ kíní sọ́bìrì, tọkọ rẹ̀ múlọ bí sẹ́. Súnmọ́ mi, lónìí là ń nà tán. Ó kí bàbá rẹ̀ jẹ́ padà, ọmọbìnrin ni ọ̀dà, ọmọ náà ó sì kan yóò ṣe ni. Bọ́ yára gbọ́ yé, wọ́n gbé jẹ́ rí ló ti pa á. La ilaha illallah.
Àwọn ìyáálé wa sọ pé ẹ má lọ, ó ti kó kinní dání o. Ó ti kó dání, ẹ má lọ o. Ọkùnrin ni kó wọlé o.
Gbogbo bá débi tí wọ́n nu ẹ̀jẹ̀ nù, bá débi tí wọ́n fẹ́ ẹ̀jẹ̀, wọ́n àwọn màláíkà máa gbé wá wá láwùjọ sọ fọ́lọ́hun lálàá ṣe wọn. Ẹ wá gbọ́n tí ń wí o. Ó ní Allahumma.
Olúwa mi o.
Ighfir li qawmi.
Bí ẹ ṣe ṣe mí yìí, àwọn ìjọ mi náà ni wọ́n. Wọ́n kàn ṣe mí báyìí ni, foríjì wọ́n.
La ilaha illallah. Allahumma ighfir li qawmi.
Olúwa o, bí ẹ ṣe ṣe mí yìí, ìjọ
Mímú ọ̀nà ọ̀hún. Wọ́n sì lẹ̀ wọ́n lóko. Ọba Abdulkadir ní ẹni tó gbé wá gbogbo àwọn wá sí àgbáyé wọn, àwọn ni wọ́n fi gas light oko ní. Ẹ mọ̀ kí ilé ibú yẹn lómi pẹ̀lú òkú. Déédéé gas light ní oko wéré tó kò lórí wá sí àgbáyé. Gbogbo àwọn bàbá wa pọ̀ kájí, bàbá wa Fáńlá Lómọ́tà, bàbá wa Lójúkadé, bàbá wa national missioner, bàbá wa bàbá Òró, gbogbo àwọn àgbàlagbà wọn yẹn tán jọmọ kí wọ́n wá sọ àwọn alájẹgbà sáà níbàyìí. Àwọn olùkọ́ wa ń bá. Ẹ̀yin ọmọ kéwù ti sìn, ẹ̀yin lẹ́kọ̀ọ́ owó ẹ̀ lóko ọ̀bà. Gbogbo ọmọ kéwù ti sìn, wọ́n họ́ ní. Àfa lọ́sàgbá kóòtù. Gbogbo àwọn àbá wa ń fara gbá oko, àwọn àgbàlagbà gbogbo wọn bẹ wájú Ọlọ́run pẹ̀lú ìdùnnú nísìn. Gbogbo àwọn tá a kà á lè ti kú o.
Rahimahumullah.
Wọ́n fara gbá oko. Ah, la ilaha illallah, la ilaha illallah. Ngbà àbá délé, wọ́n pariwo àsìtán lọ́dọ̀ ọba Abdulkadir. Wọ́n délé, ẹ̀gbẹ́ kí bàbá tó wí. Ọlọ́run, Ọlọ́run kó fọ̀nà mọ́ wọn. Wọn mọ̀ pé n tá a dálẹ̀ yìí, n tí ó padà sí wọn láǹfààní ni. Pé kí wọ́n máa kàwé, kí wọ́n sì máa kéwú, kó sì pé wọ́n máa rí kéwú. Wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wé, àwọn náà dá sí. Wọ́n bá fẹ́ sọ̀rọ̀ kéwú, àwọn náà dá sí. N tá a torí ẹ̀ dálẹ̀ náà. Jàmá, ẹ dákun, ẹ wo iye pòfẹ́sọ̀ tí ń bẹ láyé lónìí. Ẹ wo Mọ̀rìkàsí, ẹ wo pòfẹ́sọ̀ tí wọ́n ní. Ẹ wo Àdàbíyà, ẹ wo pòfẹ́sọ̀ tí wọ́n ní. Ẹ tún máa wo gbogbo lé kéwú lọ. Kọ́ńtọ̀rọ̀ wọ́n ti ní pòfẹ́sọ̀. Sílẹ̀ Ádámù wa bá lajẹ́ àgbà bí òní bá ẹ̀sìn lẹ́lókù ní àwọn akéwì ẹlẹ́mi lóko kí wọ́n á nígbà láàlá bọ́ọ̀lọ́ mọ̀mọ́ mi. Ibi wọ́n ti ń lẹ̀ tí mo sì mọ̀ pé ti yá Ọlọ́run yá Ọlọ́run kó wọ́n ti ń lẹ̀ lóko gbogbo òdúlé wọn ní. Ní ìsá nẹ́bí ní ìsá làjẹ́ àgbà. Allahumma ighfir li qawmi fa innahum la ya'lamun.
Ànábì wọn sọ pé jọ mi ni wọ́n forí jì wọ́n, wọn ọmọ ní.
Fanzur al-iman ya akhi.
Ẹ wá wo ìmánì lára Ànábì wa Muhammad.
Alaykum bil iman.
Wọ́n lọ́dọ̀ wa ká nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Al-iman billah.
Ká nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Li'anna hukmuhu qadim.
Torí pé ìdájọ́ Ọlọ́run ó ti pẹ́, kò ṣe pọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ lórí rẹ̀, ó ti parí ẹ̀ tipẹ́tipẹ́.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى الصلاة يغفر الله.
فؤادك من لعل ومن لو.
Ọlọ́run ìrora kí mọ́kànlé alówó.
سبقت مقادير الإله.
Má dàlú aláyà, má jẹ́ ọjọ́ tiẹ̀ Ọlọ́run. Àsábà tí ẹgbàá pé Ọlọ́run wa tá a fi kalẹ̀ fún ọ dákúnjà jẹ́ ọjọ́ tiẹ̀ Ọlọ́run.
فأرح فؤادك من لعل ومن لو. فأرح فؤادك من لعل ومن لو.
Má sáré káré, má sáré káré, ntọ́lọ́ba lónìí náà lónìí. Bó o jòkó lójú kan, ntọ́lọ́ba lónìí náà lónìí. Bó o sì sáré káré, o ò lè kọjá ntọ́lọ́ba lónìí.
سبقت مقادير الإله وحكمه.
Torí pé kádàrá Ọlọ́run ti ṣáájú àkókò ìdájọ́ rẹ̀ náà ti ṣáájú. Kìí ṣe pọ́lọ́hún ṣẹ̀ṣẹ̀ ṣe, ó ti parí ìyẹn. Rufi'atil aqlam wa jaffatis suhuf.
سبقت مقادير الإله وحكمه.
Ìdájọ́ Ọlọ́run ti parí, kádàrá rẹ̀ ti wà, kálukú ń pè tiẹ̀ kí. Sábàbí àti kádàrá wọ́n ṣáájú à ń tẹ̀lé, à ń tẹ̀lé wọn. Kádàrá àwọn kan parí lóko olóhùn ni wọ́n fọ́dà lẹ̀ eré ẹlòmíì ó pín sí méjì báyìí. Ìtọ́kọ̀ tí wọ́n sínú, ń bọ́ lọ́kọ̀ tèmi àti ẹ̀sìn.
سبقت مقادير الإله وحكمه.
فأرح فؤادك من لعل ومن لو.
Jahi fa inna jahi inda Allahi a'zam. Ẹ fi mí bẹ lọ́hùn. Ọlá àfẹ́ mi tó ní ẹ fi mí bẹ̀, ẹ fi mí sàkàsọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé fa inna jahi inda Allahi a'zam. Iyì mi lọ́dọ̀ Ọlọ́run a'zam, ó tóbi púpọ̀. Ẹ fi mí bẹ lọ́hùn pé Ọlọ́run musa wọlé àtàlẹ́ Muhammad. Ọlọ́run kọ́lé fún mi. Ọlọ́run mi mọ kọ́lé ni kò sí kankan mọ́ Ọlọ́run mo fà nábì bí ọ. Èyí ṣe kí ló dé tẹ́ ẹ̀ máa sọ pé Ọlọ́run mo fà nábì Àyùbá bí ọ? Ìbá nábì Ọlọ́run ẹ máa ẹ kọ́ báyà.
سبقت مقادير الإله وحكمه.
Kọ́dà bíi tí Islam ò yẹ lómi lọ́tọ́ bá ní mo fà nábì àdínú mo fi bẹ lọ́run fún ọ mi ò fẹ́ àdínú, ànábì ni mo fẹ́, ànábì mọ́mọ́. Ànábì Ọlọ́run sì ní yín. Ànábì Ọlọ́run ni. Sábàkàlì màkàdírù.
سبقت مقادير الإله وحكمه.
Fàárí fu'adaka min la'alla wa min law. Ẹ̀yin náà
فأرح فؤادك من لعل ومن لو.
Ọlọ́run ní ọ̀sáré mọ níwọ̀n. Èyí ṣe tẹ̀ fún ọsọ pé Ọlọ́run àfọlá níbi Sàkárì ìyá òkè ọ. Tọ́ba ti pa níbi náà lọ́wọ́ wa dárò. Bálùmọ́gìrì ọ̀tọ̀ ọ̀rọ̀ àlùmọ́gìrì ìjọba lálẹ́ ní sèbá àlùmọ́gìrì bá ń bọ̀. Ẹ ní kọ́kọ́ sọ pé ẹ dákun ẹ fún mi mọ́ fà nábì Àyùbá bẹ̀yìn ká ti rí kọ́bọ̀ gbà. Ànábì Ọlọ́run sì ni. Ẹ kò ní rówó gbà lẹ́yìn kọ́ ọmọ jáde pé ànábì Àyùbá. Ànábì Ọlọ́run sì ni. Gbogbo alẹ́ láti pé la nufarriqu bayna ahadin min rusulihi. Kò sí kàtà àyà sọ́tọ̀. Èyí wá ṣe tábà bà nẹ́bí tábà ní ẹ dákun Ọlọ́run mo fi Isikilu ẹ fún mi jẹ́ nítorí Isikilu, mo fi Isikilu bẹ̀yìn ẹlẹ́gbẹ́ Isikilu ó ṣe fíìmù.
Ibo
Ànábì Ọlọ́run sì ni wọ́n.
الله.
Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀, ẹni ọba gbé ga nínú ẹbí yẹn tẹ̀lé èyí tó yẹn nù ni. Bẹ́ẹ̀ lẹ́ bínú ẹ̀yọ́ máa láyé lọ ni. Nígbà wàá fà nẹ́bí yọ láàrin gbogbo wọn kọ́, òun ló sì tún kẹ́hìndé. Ṣé ẹni bẹ́ẹ̀ kẹjá máa fẹ́ ya mo fẹ́ tí mo tẹ̀ fẹ́ tí kì nípa Ọlọ́run, ó sì wọlé. Àwọn àdìtú kan bẹ́ẹ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe, òun lọ́kàn ìdè bá. Ẹ wọ́n látara wà bù. Bá máa ń kiri bá dúró bẹ́ẹ̀ ẹ dákun, gbogbo jímọ̀ tẹ́ kí lónìí Ọlọ́run gbà á. Wọ́n fà nẹ́bí Muhammad bẹ̀ yẹn ṣàánú wàláyà àwọn yóò fún lówó. Ẹ kọ́ta kú bẹ́ẹ̀ pé mo wá fi ànábì Yúsúfù bẹ̀ yín. Wọ́n mọ̀ kọjá lọ lábẹ́ òun ẹ̀yìn àmì. Ànábì Ọlọ́run ní sẹ̀mí bẹ̀ wá.
لكل نبي في الأنام فضيلة.
Gbogbo àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan ni wọ́n lọ́la tí wọ́n tá a bùn wọn.
وجملتها مجموعة لمحمد.
وجملتها مجموعة لمحمد.
وجملتها مجموعة لمحمد.
Àmọ́ gbogbo ọlọ́ta wa fẹ́ nìkọ̀ọ̀kan náà wà níbi Ọlọ́run ni. وجملتها àpapọ̀ gbogbo ẹ̀yà ayá مجموعة لمحمد.
وجملتها
مجموعة بمحمد.
Apá gbogbo ẹ̀ pọ̀, akófà ní Muhammad nìkan.
في العالمين له مجد ومنزلة.
Ànábì nìkan la ṣe bẹ́ẹ̀ fún.
طوبى لمن مدح الهادي وقد سعدا.
Àfààní oríire ẹni tó bá yin ànábì Muhammad.
مدح الهادي وقد سعدا.
Ẹ ṣe ẹni bẹ́ẹ̀ jẹ́ mọ́tẹ́ tí wàá jókòó jẹ́ tẹ́ ń gbádùn ọ̀rọ̀ ànábì. Ìyẹn wá ń rò pé ó yẹ ká ṣe mòlídìí ráńpẹ́. Kọjá mòlídìí ìjọ Jímọ̀ ni ó sì jẹ́. Ká rọra ṣe lóní ráńpẹ́ wa.
Òdí ní Ṣàbáni ti ní.
Ká rọra ṣe báwọn. Ká rọra ṣe tán báyìí. Tọ́, àwọn kan, á sọ fún kálukú, ẹ bọ́ aṣọ tó dáa wá. Gbogbo àwọn eléyìí, á lè dáadáa ni. Lọ́tà bá ti mòlídìí sí, bàbá yẹn wá, Ìjọba